Ẹ̀yin tèmi, ikú dóró, ikú òṣèyí tán, ikú mẹ́nire lọ, ó fàwọn ẹni búburú kalẹ̀. Ìgbà mélòó la ó lò láyé tàmí wẹ̀wù erin? Ìrìnàjò ọmọ ẹ̀dá, ikú ni òpin rẹ̀, asán nílé ayé, ìmúlẹ̀ mòfo ni. Ẹ̀yin tèmi, arákùnrin tí a mọ̀ sí Kúnlé Afod, ó ti post rẹ̀ sí orí ayélujára rẹ̀ ò ní bíi 10 minutes ago ní arákùnrin ọ̀hún ó post rẹ̀ sí orí ayélujára rẹ̀ wípé arákùnrin tí a mọ̀ sí Pásítọ̀ Taiwo Adésínà, tí gbogbo wa mọ̀, tí ó máa ń sun ẹkún nínú fíìmù, ó tún máa ń ṣe àwo nínú fíìmù náà. Bàbá yìí ó ti jọ́nà ní pé ó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, ó ti lọ bá àwọn ancestors rẹ̀. Arákùnrin yìí tí a mọ̀ sí Kúnlé Afod, ó post rẹ̀ síbẹ̀ o. Ó post rẹ̀ wípé arákùnrin ọ̀hún ó ti jáde láyé lóòótọ́ àti lódodo. A kò tí ì mọ ìdí ikú arákùnrin yìí torí wípé Kúnlé Afod kò post rẹ̀, kò sọ ìdí tí bàbá yìí fi jáde láyé, kò sọ nǹkan tí ó pa á, ṣùgbọ́n a ti make findings, a dẹ̀ ti rí i wípé bàbá yìí ó ṣàìsàn fẹ́ẹ́rẹ́fẹ́, àìsàn kékeré kan ni ó mú ẹ̀mí bàbá yìí lọ. Ẹ̀yin tèmi, iye ọmọ ọdún tí bàbá yìí jẹ́, ó jẹ́ 73 years ní bàbá Elégbèje Àdó ó jẹ́ o. 1953 ni wọ́n bí bàbá yìí. Ẹ̀yin tèmi, wàhálà ńlá ló ṣẹlẹ̀ báyìí. Kí ló ṣẹlẹ̀ tí gbogbo àwọn Yorùbá actors wa àti àwọn Yorùbá actresses wa wọ̀nyí, àwọn tó ti dàgbà àti àwọn tí ò tiẹ̀ ti dàgbà lọ títí, kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi ń jáde láyé báyìí? A kò tiẹ̀ mọ̀. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká gbìyànjú láti súnmọ́ Ọlọ́run o, ká súnmọ́ Ọlọ́run pẹ́kípẹ́kí, torí wípé Ọlọ́run nìkan ni ó lè gbà wá o lọ́wọ́ gbogbo ogun ayé yìí. Ẹ̀yin tèmi, Pásítọ̀ Taiwo Adésínà, wọ́n ti lọ bá Ọlọ́run o, wọ́n ti lọ bá Ọlọ́run. Pẹ̀lú ìwádìí wa àti ẹ̀tún gbọ́ wípé bàbá yìí òjíṣẹ́ Ọlọ́run ni, bàbá Pásítọ̀ Taiwo Adésínà Elégbèjì Àdó. Lóòótọ́, ó ti ṣe díẹ̀ tí a ti rí wọn nínú fíìmù gbẹ̀yìn, ṣùgbọ́n tó ó dùn wá wípé nǹkan tí àfiwá announce bàbá yìí nìyí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tá ò rí wọn mọ́. Ẹ̀yin tèmi, ẹ gbìyànjú láti tẹ àdúrà kan ránṣẹ́ sí bàbá yìí ní ìparí fọ́nrán tí ẹ̀ ń wò yìí. Ẹ gbìyànjú láti tẹ àdúrà kan ránṣẹ́ sí ìdílé rẹ̀ wípé Ọlọ́run yóò fún wọn ní okun àti agbára láti fi bí ẹ lọ́ọ̀sì wọn o. Ẹ̀yin tèmi, ẹ gbìyànjú láti tẹ̀ ẹ́ kí a tó máa lọ. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wo fídíò wa nìyí tàbí ẹ̀ ń bá fídíò wa pàdé, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. Ire lójú gbogbo ọmọ àrí ò tún dọjọ́ mi ọjọ́ rẹ̀. Bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ, a ó tún máa jẹ́ kí ẹ̀ tún máa gbọ́ nípa irú ikú tí ó pa bàbá yìí. Ó dìgbà.